Ilẹ̀ Iran mà ló ń bínú, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń tuná lẹ́nu. Ìbínú tí wọ́n fi ń sọ̀rọ̀ yìí kò dáa rárá, nítorí wọ́n sọ wípé àwọn ò ṣetán láti jókòó àjọsọpọ̀ jogun omi pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà mọ́. Wọ́n nítorí kíni? Gẹ́gẹ́ bí àti ọ̀dọ̀ wọn lọ́hùn. Wọ́n ní tó lè mógun yìí wá sí òpin ni pé kí àwọn ilẹ̀ Amẹ́ríkà kí wọ́n sọwọ́lẹ̀ fáwọn pé ó yá o, a ò jà mọ́ o, ẹ ti ṣẹ́gun wa o, kán surrender. Ìtumọ̀ tí wọ́n ń sọ nìyẹn. Àbí ọ̀nà kejì tí wọ́n tún lè gbà ni pé kí wọ́n yọ ààrẹ Mr Tarifu tó wà lórí oyè wọn. Àwọn ń fẹ́ regime change, ìyí àwọn tí ó ń ṣe ìjọba padà ní ìlú yẹn. Àwọn ò fẹ́ bá ní nǹkan kan ṣe pọ̀ mọ́, nítorí onítọ̀hún ẹni tí à ń sọ yìí, Mr Tarifu yìí, kò ń ṣe olùfọkàntán. Ohun tí àwọn ilẹ̀ Iran tí wọ́n sọ nìyẹn. Ilẹ̀ Amẹ́ríkà, ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rẹ́ àwọn ìlú wa, àwọn ìlú tí ó wà ní Áfíríkà, àwọn ìlú mẹ́ta kan tí wọ́n yarí bíi Burkina Faso, bíi Niger, bíi orílẹ̀-èdè Mali. Orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta ìtẹ́ bá gbọ́, tẹ́ ẹ̀ bá gbàgbé wípé níṣe ni wọ́n bá àwọn ìjọba wọn jà, àwọn ológun wọ́n fi ipá gba ìjọba, wọ́n wá kọ̀yìn sí àwọn òyìnbó láti máa bá wọn ṣe, pàápàá jùlọ ilẹ̀ France. Wọ́n sì ní àwọn ò fẹ́ kankan ṣe pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà àti UK mọ́, àwọn fẹ́ dá ṣe ìlú àwọn, àwọn sì fẹ́ máa bá ilẹ̀ Russia ní àjọṣepọ̀, àwọn ò fẹ́ bá àwọn ti Gẹ̀ẹ́sì ṣe àjọṣepọ̀ mọ́. Àmọ́ nínú ìròyìn ọwọ́ mi yìí tí mo wá ń kà yìí ni pé ṣe rí àwọn ilẹ̀ Amẹ́ríkà, wọ́n wá rán àwọn aṣojú tó jẹ́ àgbàlagbà oyè, wọ́n rán wọn lọ sí àwọn ìlú yìí láti lọ gbìyànjú bí wọ́n ṣe máa wá ìbáṣepọ̀ wọn, àwọn àti Burkina Faso, Mali àti Niger, láti lọ bá wọn wá bí wọ́n máa sọ̀rọ̀ tí àjọṣepọ̀ wọn tí ó máa padà. Gẹ́gẹ́ bí ìròyìn ọwọ́ mi láti ilẹ̀ Washington, wọ́n ń wá bí àwọn ṣe máa tún àbáṣe àwọn jọ ṣe pọ̀ pẹ̀lú àwọn tá à ń pè ní Sahel, àwọn tá à ń pè ní Sahel yìí, nítorí wípé tẹ́ bá gbàgbé pé ilẹ̀ Russia òun ni ó ń bá àwọn ẹni yìí ṣe papọ̀, àwọn ni wọ́n jọ ń ṣe látìgbà tí àwọn ológun ti gba ìjọba. Nítorí gbogbo èèyàn nígbàgbọ́ pé ilẹ̀ Amẹ́ríkà ó ń ṣojo, wọ́n sì ń ṣòjòjò, nítorí pé ẹ mọ̀ pé ilẹ̀ Russia àwọn ti wá sí ibẹ̀, wọ́n sì ti ń fẹ́ ìyẹ́ sí ìyẹn ní Sahel tí à ń sọ yìí. Wọ́n wá fẹ́ bá wọn fi igagbága. Ẹ jọ, ẹ jẹ́ ká bira wa, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, tí ò bá láǹfààní kan tó ń jẹ nílùú, ṣé ìrànlọ́wọ́ náà lọ́ fẹ́ ṣe ló ń jà sí i àti Russia àti ilẹ̀ Amẹ́ríkà? Àǹfààní ni wọ́n ń kó wọn jẹ ní nǹkan àlùmọ́ọ́nì wọn ni wọ́n ń kó náà ṣe ń jà sí pé mi máa dúró bẹ́ẹ̀, mi máa ń dúró bẹ́ẹ̀. Nídìí èyí, ẹni tí òyìnbó bá wọ̀lú ẹ̀, kì í ṣe pé oore kan ló fẹ́ ṣe, ẹnìkan sàn jù kan lọ ní gbogbo wọn. Oúnjẹ ìjẹkújẹ tán fẹ́ jẹ àwọn ẹni ẹlẹ́ni òun ni wọ́n ń wá. Ṣe rí láàrin ìjà tí àwọn Amẹ́ríkà àti Iran ń jà, tí wọ́n wá ti Strait of Hormuz, èyí tí ilẹ̀ Iran sọ wípé òun ti ti Strait of Hormuz yìí, òun la wá rí táǹkà epo, àyẹn àwọn ọkọ̀ agbépo ńlá kan, èyí tó jẹ́ tilẹ̀ Chinese, àwọn táwọn ní wọ́n jẹ́ Ristari, àwọn ni wọ́n á wá rí wípé wọ́n gbé àwòrán wípé àwọn ẹni yìí dẹ̀ kọjá ní Strait of Hormuz níbi tí wọ́n ti ń jà. Wọ́n kọjá, ihun tí wọ́n gbé kọjá ó lé ní ó fẹ́ tó àbí kó tó 2 million barrels, 2 million barrels of Iranian oil, epo tó jẹ́ ti ilẹ̀ Iran tó jẹ́ 2 million barrels, òun ni wọ́n gbé kọjá láì ojúmọmọ báyìí ni wọ́n dẹ̀ ń kọjá lára Amẹ́ríkà tó ní ẹnìkan kò ní ṣòwò pẹ̀lú Iran. Amẹ́ríkà ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ìròyìn la ní ká mú wá. Amẹ́ríkà ò rí nǹkan kan ṣe sí. Ẹ̀yin náà kí lẹ ti rí sí? Ẹ rí pé ọ̀lẹ òun ni Amẹ́ríkà ń lẹ̀dí mọ́ àwọn ìlú kéékèèké, kò lẹ̀dí mọ́ àwọn tó já lágbára bíi tiẹ̀. Eléyìí tí mo fẹ́ mú wá yìí, ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ti xenophobic attack èyí tó ṣẹlẹ̀ ní ilẹ̀ South Africa. Ṣe ráwọn South Africa, àwọn ìjọba wọn, wọ́n wá ń sọ wípé ṣé ẹ rí àwọn nǹkan iṣẹ́ wa, àwọn ọmọ ìlú wa tán níṣẹ́ ní ilẹ̀ Nàìjíríà àti Ghana, tí ẹ wá ń dúnkòkò wípé ẹ fẹ́ mú gbogbo nǹkan yẹn gẹ́gẹ́ bí MTN, DSTV kọ̀ọ̀kan, ẹ fẹ́ sọ di ti ìlú ara yín, wọ́n fẹ́ nationalize ẹ̀. South Africa wá sọ pé ṣe rí ohun tí ẹ fẹ́ ṣe yìí kò lè bófin mu o, àyàfi nítorí gbogbo ohun tẹ̀ ń rí nílùú wa kó ń ṣẹlẹ̀, ìròyìn ẹlẹ́jẹ̀ ni, kò ń ṣe ihun tó ń ṣẹlẹ̀ o, kò sọ̀rọ̀ ohun tó ń jẹ́ xenophobia ìyẹn ní ìlú wa o. Tí wọ́n bá wá gbé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ wá fún yín, tẹ̀yin náà ń gbàgbọ́ wípé wọ́n ti ń ṣe àwọn ọmọ ìlú yín jákujàku, tẹ́yin náà wá fẹ́ mú gbogbo nǹkan ìlú wa tàbí ń ṣokòwò nílùú yín, ẹ wá fẹ́ sọ di títí, a ò ní gbà fún yín o. Àáyá gbé yín lọ sí ilé ẹjọ́ àgbáyé, ìyẹn international court, àwọn ni wọ́n máa bá wa dá sí i, nítorí gbogbo ohun tá a fi ń ṣe okòwò ńlùú yín kò ń ṣe títí yín, ẹ ò lè nationalize ẹ, ẹ ò lè sọ di ti ìlú yín.
Ìyẹn àwọn ti South Africa àti wọ́n ń bá àwọn orílẹ̀-èdè Nàìjíríà àti Ghana, wọ́n ń bá wa sọ̀rọ̀. Eléyìí ni mo ní kí n tún mú wá fún yín. Kí n tó wá mú ti apá bíbà yìí wá sópin, mo fẹ́ sọ ohun tí orí ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ China, ẹni tó ń pè ní Xi Jinping, ohun tí ó sọ. Ó ní wípé kí ló dé, ibo ni ẹ̀yin èèyàn lágbàáyé, ibo lẹ sọ ìjọ́mọ ènìyàn sí? Ó ní kí àwọn ilẹ̀ Israeli àti ilẹ̀ Amẹ́ríkà kí wọ́n máa hùwà ọ̀dájú, ìwà agbésùmọ̀mí, àwọn apààyàn báyìí, kí àwọn kan sì wà nínú ọkọ̀ pẹ̀lú wọn wípé yes, máa jó lọ, mò ń wẹ̀yìn yẹn. Ó ní ṣó dáa bẹ́ẹ̀? Ibo la fi àwọn ìjọmọ ènìyàn ara wa, ọkàn wa sí? Ó ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Ihun tó ń jẹ́ kí agbo àwọn ọmọ ènìyàn dùn òun ni ọ̀tọ̀ọ̀tọ̀ tá a wà, kó ní kálukú ṣèjọba, kẹ́nìkan má lọ dá síjọba ìlú ẹnìkan. Tí ò bá ní ìrànlọ́wọ́, fi sílẹ̀. Ẹni tó bá fẹ́ lọ bá, tó bá lóun ò fẹ́ àbáṣe ẹ, ẹ fílẹ̀, jẹ́ ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ó ní kẹ́ ẹ ranjú mọ́ lu onílùú. Bá a ṣe wà yìí, ó ní ohun tó jẹ́ iyì láàrin wa, òun ni pé kó ní kálukú kó wà pẹ̀láyè ọ̀tọ̀ ẹ̀, kó ní kálukú ṣẹ̀sìn lọ́tọ̀ọ̀tọ̀, kó ní kálukú sì ṣe àṣà àti ìṣe ẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ léyìí tí ò ní nira wọn lára. Kí ìlú kan máa lọ pàlú kan lára kì í ṣe ohun tó bójú mu o. Ó ní kẹ́yìn èèyàn ṣèbẹ́ lẹ́yìn sí lọ́hùn, ẹ bẹ̀rù Ọlọ́run tẹ̀ sí. Ohun tí ààrẹ China, ààrẹ àwọn ilẹ̀ China tá à ń pè ní President Xi Jinping, ohun tí ó sọ nìyẹn. Ṣẹ́gbẹ́dẹ̀ yẹn já Xi Jinping, èmi mọ̀ túmọ̀ ẹ̀, ṣẹ́yìn mọ̀ túmọ̀ ẹ̀? Ọmọ China lèmi náà. Ẹ ṣe gan, ẹ bá share, kẹ like, kẹ follow, kẹ dì gbọ́, kẹ dẹ̀ rántí subscribe o. Ṣe ti gbọ́? Ẹ ṣe gan,